Congratulation. Àpẹẹrẹ eré níṣẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Òkèrè lọ́wọ́. Ẹjẹ́ àjọyọ̀, ẹjẹ́ àjọ dúpẹ́. Honourable Peter Olúfẹ́mi ọmọ Àjàyí tó dakọ̀wé ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ, ẹ kú oríire ayọ̀ ńlá tó wọlé dé. Ẹni bá domi síwájú, ó ti di dandan kó tẹlẹ̀ tútù, ó dájú sáká. Ẹni ṣe gbọ̀nsẹ̀ sọ́nà oko lálọ, tó bá rẹ̀ sí tó bá ń darí padà bọ̀ wálé, ó dá mi lójú kò léèwọ̀. Nínú olóṣèlú tó ṣe é fi yangàn tó sì dúró déédéé, Àjànàkú Fẹ́mi kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn, ẹja sọ pé àrẹ́rìn. Tá a bá sọ pé àrẹ́rìn, kò léèwọ̀. Olúwàfẹ́mi dúró dọ́gba, ó nàró wámúwámú. Pupa Yẹmí awẹ́lẹ́wà lọ́kùnrin ni, awẹ̀wù àràbí ẹni lọ rèé sànà ìyàwó, ọmọkùnrin gbọ́ngbọ́n gidi aní púpọ̀ lẹ́wà. Ìgbà tó ṣàkọ̀wé ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ láyé TIC, a lè gbàgbé láéláé. Olúwàfẹ́mi dá ńláńlá, ó dábìrà tó pọ̀. Ìgbà tá a tún ní kó lọ sójú wa nílọrin Àfọ̀njá, ó dá mi lójú pé Fẹ́mi ọmọ Àjàyí dáwọn àrà gidi tó nípọn. Arẹ̀kú ò ṣeé gbàgbé láyé. Honourable Fẹ́mi gbókùn ó gbàràwọ̀. Nínú olówó tí fowó ṣàánú, ọ̀kan lọ́nàrẹ́bù Fẹ́mi àtòfiṣẹ́ owó rán jagunlabi tí mówó so bí ẹran bí nẹ́sẹ̀ tó lè fi ń tó ọmọ ògbúrú gbẹ́gẹ́. Jagunlabi tí mówó so bí ẹran, ọ̀làmọkùnrin kàkà bájà. Èèyàn tó sùn lálẹ́ tó rárẹ̀ kú kó ṣe mọ̀ pé lẹ́ẹ̀rẹ́ mọ́ báwọn orówó oríire. Èèyàn tó bá rọ́mọ Àjàyí, ẹbọ onítọ̀ ń dà. Mo wá bó lórí ire yọ̀ nílẹ̀ yìí, mo bó lórí ire jó. Gbogbo supervisory councillor pátá ni mo bá jó tí mo bá dáwọ́ ọ̀dùnnú. Congratulation fún yín, ẹ kú oríire. Látọ̀dọ̀ Honourable Matthew Abiodun ọmọ Àjàyí tó jẹ́ supervisor for works, land and housing, Honourable Mrs Owólabí Rádékẹ́, supervisor for health and medical services, Honourable Joseph Olúgbénga Àjàmú, super for agric and natural resources ni mo wí, Honourable Matthew Fèyíjìmí Ọláníyàn, supervisor for education and social services. Gbogbo yín pátá ni mo kí, ẹ kú oríire, ẹ kú àfọmọ ènìyàn ṣe. Èdùmàrè ló yàn yín sípò, ọmọ èèyàn kọ́ rárá. Mo fẹ́ kẹ́ ẹ dá ńlá ńlá, kẹ́ ẹ dábìrà tó pọ̀. Àṣé Honourable Fádípẹ̀ ti rí yín lẹ́ni tó dá gáńjíá kó tó yàn yín sípò àgbà. Ìfẹ́ ni ẹ fi bára yín lò kó kí ẹ̀rọ lè dúró déédéé. Àgbájú ọwọ́ la fi ń sọ̀yà. Ìgbà kẹ́ni fọwọ́ ti lé, ìgbà láàmù ní fọwọ́ ti giri, ìgbà yẹn ní fọwọ́ ti ọba. Ẹ̀yin lẹ lè fọwọ́ ti alága káńsù lẹ́yìn tígi ìtẹ̀síwájú Òkè Ẹ̀rọ àfi dígí àlọ́yè. Ọba gbogbo akéwì, yẹs, èmi náà ni èmi adira oko bí ẹni rogun àyàkọ́kọ́ ọ̀nà kí ajímútábà oògùn. Èmi tí mo gbà sábì, mo fọmọ odó ta yín. Bí n bá bá ọ ṣeré kò ní mọ́gì ọjẹ́. Èmi ọkùnrin ogun ẹrù jẹ̀ǹjẹ̀ kàkàkàbìtì bíi rélùwéè. Akọ̀wé ìjọba ìbílẹ̀ Agánrán, kẹ́mọ̀ gbọ́ mi, Honourable Peter Olúfẹ́mi ọmọ Àjàyí ni mò ń wí, àti gbogbo supervisory councillors pátá, ẹ mọ̀ gbọ́ o. Látọ̀rí Matthew Abiodun Ajayi títí ó fi dórí Owólabí Rádékẹ́, Joseph Olúgbénga àti Fèyíjìmí Ọláníyàn, mo kí yín, ẹ kú iṣẹ́ gidi. Kò sẹ́ni tó tóbi nínú yín tó wọ́n fẹ́ dojú ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ rú tẹ́mi ò lè bá wí. Búlálà orin ewì ń bẹ lẹ́ẹ̀kẹ́ mi, ẹgbà orin ń bẹ lẹ́nu kánrin kése, màsíngàn ọ̀rọ̀ ó ń bẹ lẹ́ẹ̀kẹ́ mi, tọ̀rọ̀ àwàdà kọ́ rárá. Bẹ́ẹ̀ bá lè ta sí àgẹ̀rẹ̀ pẹ́rẹ́, ẹ̀ jẹ́ gba orin lẹ́nu irú wa. Èmi ti fẹ̀mí lákú nígbà tójú ogun le. Ẹ̀rù olóṣèlú ò sì lè bà mí rárá. Kò sí nínú olóṣèlú tó lè dúnkokò mọ́rú wa. Àná tó bá ti pe ara rẹ̀ lánàá tèmi kó ṣeun gidi ni. Àná tó bá lè jalè, èmi ò gbà lẹ́gba orin. Ọmọ àná lànà ó gbà padà, àná ò ní gbọ́ ọmọ tó jẹ́ takéwì nígbẹ̀yìn ọ̀rọ̀. Ìlọsíwájú Òkè Ẹ̀rọ là ń fẹ́ o. Ẹ̀yin ẹwà ṣe yọrí Honourable James Fádípẹ̀ kẹ́yìn ó tó dé, kí gbogbo yín ó wá sán ṣòkòtò yín àti síkẹ́ẹ̀tì yín kó lè dandan ní ká lè láṣeyọrí gidi níjọba ìbílẹ̀.
Omi ìtẹ̀síwájú ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ ò gbọ́dọ̀ lọ́wọ́wọ́ rárá. Ẹ jẹ́ kẹ́gbẹ́ onírú kẹ́gbẹ́ oníyọ̀ ó kẹ̀tẹ̀ǹfẹ̀. Àwa là ń bá yín dáwọ́ dùnú lónìí. Ẹ jẹ́ kí dùnú ọ̀hún ó dalẹ̀. Kọ́rọ̀ yín ó mọ̀ bá a dàbí àwọn tí ń kígbe òsánà fún Jésù Kristi lọ́jọ́sí, tó tún jẹ́ pé àwọn kan náà ní tún pariwo ẹ̀kan Jésù má gbélébùú. Ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ dàbí ẹnu tí wọ́n fi ń pàdégún tí wọ́n wá sọ pàdé ọ̀hún ògún mọ́. Ẹ jọ̀wọ́, ẹ dá àwọn àrà gidi lórí ọba. Ìròyìn ayọ̀ làwa ń fẹ́ gbọ́ níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ o. Èdùmàrè ajẹ́kẹ́sàṣeyọrí lágbára lọ́wọ́ Olúwa. Ẹ mọ́ retí ọba kéwì tí tún ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà mi tàbí ká ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Nọ́mbà mi rèé: 08138105514. Lẹ́ẹ̀kan sí, 08138105514. Ọba kéwì ń rọ̀ dẹ̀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 .